Aláròye máa wí o.
Èyí lohun tí àwọn olùdíje lè ṣe láti gbàjọba lọ́wọ́ Tinubu, Datti Ahmed. Igbákejì olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Yusuf Datti Baba-Ahmed, ti sọ̀rọ̀ ìkìlọ̀ fáwọn olùdíje tó bá fẹ́ẹ́ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu figagbága nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀ yìí. Baba-Ahmed ní ohun tó yẹ káwọn èèyàn mọ̀ ni wípé Ààrẹ Tinubu tí wọ́n fẹ́ẹ́ bá díje kì í ṣe ẹran rírọ̀ nínú ètò òṣèlú, bẹ́ẹ̀ ni ẹni tí yóò bá èṣù jẹun sì rèé, ṣíbí rẹ̀ gbọ́dọ̀ gùn dáadáa ni. Olùdásílẹ̀ Fásitì Baze ọ̀hún ní irú ìkìlọ̀ yìí lòún ṣe fún Peter Obi, olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, ṣùgbọ́n tó kọ̀ láti tẹ́tí sí ìmọ̀ràn òun àtàtà tí òun fún un nígbà náà. Ó ní lára ìmọ̀ràn tí òun fún Peter Obi ni pé kó yẹra nínú gbígbé Tinubu lọ sílé-ẹjọ́, nítorí kò sí ohun rere kan tó lè ti ẹ̀yìn rẹ̀ jáde pẹ̀lú ẹni tó bá ń forí gbárí náà. Ó ní òun sọ fún olùdíje àwọn wípé kò sí bó ṣe fẹ́ẹ́ jàre Tinubu, kódà lórí ètò ìdìbò gómìnà lásán, ká má tí ì wàá sọ ti ipò ààrẹ. Igbákejì Òbí tẹ́lẹ̀ ọ̀hún ní ṣe ló yẹ káwọn olùdíje tó fẹ́ẹ́ dupò kẹ́kọ̀ọ́ lára ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, nítorí bó tilẹ̀ jẹ́ wípé púpọ̀ ohun tí wọ́n ń ṣe ni kò dùn mọ́ àwọn èèyàn nínú, síbẹ̀ wọ́n sì ń ṣe ìpolongo ìbò. Bẹ́ẹ̀ ni wọ́n tún mọ àwọn gbọ́kọ́gbọ́n míì tí wọ́n fi ń yege, ṣùgbọ́n tó jẹ́ ọ̀nà kóòtù làwọn alátakò wọn máa ń mórí lé. Ó ní káwọn olùdíje lọ́ọ́ gbáradì dáadáa lásìkò ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́dún 2027, nítorí ẹni tí wọ́n fẹ́ẹ́ kojú nílò kí wọ́n ní ìgboyà àti ìpinnu láti dojú ìjà kọ ọwọ́kọ́wọ́ tí wọ́n lè fẹ́ẹ́ gbé nínú ètò ìdìbò náà. Bàbá ní òun gba àwọn olùdíje nímọ̀ràn kí wọ́n mú ti à ń lọ sí kóòtù kúrò lọ́kàn wọn, nítorí àbájáde rẹ̀ kò ní so èso rere. Ó ní kí olúkúlùkù wọn kí wọ́n lọ́ọ́ mú ọkàn le, kí àwọn náà sì lọ́ọ́ múra sílẹ̀ de àwọn tí wọn yóò fẹ́ẹ́ lò láti kéde ayédèrú èsì ìdìbò lọ́jọ́ náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.